Hello everyone, welcome to Toyeen Talks. Good morning, good afternoon, good evening, wherever you are watching me from. Thank you for tuning in. We appreciate you. Thank you for your comments. Thank you for your like. And if you're a new subscriber here, please don't forget to hit the subscriber button so that you don't miss out on our videos. Yes, let's dive into this. Today's video is going to be Let's watch it.
Ọkọ máa fìyàwó sílẹ̀ tó o ní tó bá rí kọlù pa ni. Ọkọ yẹn ló wá di kòríkòsùn tiẹ̀ létà tó o dìídì gba odindi lọ́ọ̀yà méjì pé kó máa lọ bẹ́ẹ̀ gbà. Kí ló change láàrin yẹn? Kí ló change láàrin yẹn? Mo ń bọ̀ o. Mo ń bọ̀. Okay. So gbogbo àwọn tá à ń sọ̀rọ̀ lórí justice for Ìyá Ìbejì, ẹ jẹ́ kí ohùn gbogbo wa, ẹ jẹ́ kó máa lọ sókè. Ẹ jẹ́ kó ohùn gbogbo wa, ẹ jẹ́ kó máa lọ sókè. Kò ń ṣe gbogbo àwọn tí Mósè kó pé àwọn ń lọ sílẹ̀ lérí lọ́délẹ̀ lérí. Ṣó ti yé yín? So àwa tí à ń sọ, ẹ jẹ́ ká máa sọ. Gbogbo ẹ̀ náà ló ṣe kí ni ló lérè. Ṣùgbọ́n gbogbo àwa tá à ń sọ, mo fẹ́ fún wa ní ìmọ̀ràn náà ni wípé ẹ jẹ́ ká jẹ́ gbogbo orí gbogbo àwa tá à ń sọ pátápátá ni o. Ṣó ti yé wa? So now, Dọ̀kásì kò fẹ́ ká sọ̀rọ̀ case Ìyá Ìbejì, kò fẹ́ ká sọ̀rọ̀ case Ìyá Ìbejì, kò fẹ́ ká sọ̀rọ̀ family Ìyá Ìbejì, ṣùgbọ́n ó ń wá èèyàn kó máa threaten Ṣẹ́gun ẹ̀gbọ́n Ìyá Ìbejì. Bóyá òun ni o, bóyá òun kọ́ o, but allege ni, because Ṣẹ́gun ó máa ń gba àwọn strange calls. Ṣẹ́gun ẹ̀gbọ́n Ìyá Ìbejì ó máa ń gba àwọn strange calls. Kí ló dé tó fi rí bẹ́ẹ̀? Kí ni ó dé tó fi rí bẹ́ẹ̀? Tó bá jẹ́ pé ìwọ gangan ló yẹ kó wá justice yìí fún àwọn ẹbí yìí, tó bá jẹ́ pé ọ rí ẹ ní èèyàn gidi gidi gẹ́gẹ́ bí wọ́n ṣe ń pè é, ṣùgbọ́n ò ní nǹkan kan tó o ní láti fún àwọn ènìyàn ju ìbànújẹ́ lọ. O ò ní nǹkan kan tó fẹ́ fún àwọn èèyàn ju ìbànújẹ́ lọ. Tí n bá mú ṣọ́kì kìíní kan wá bọ̀ mí ní mú yẹn wá ń sìn, torí ọ́ní tí n bá sọ ìyẹn, á mọ ibi tí ọ̀rọ̀ yẹn ti wá, á mọ ibi tó ti wá. Ṣó ti yé wa? So gbogbo nǹkan tó ń ṣe láti cover ọ̀rọ̀ Ìyá Ìbejì ni. Olójú dúdú tó rí yẹn, ìyẹn ò ní nǹkan tó fẹ́ offer. Ìyẹn ti perish, ó ti perish mọ́ ayé. Ẹ̀rí pé kò tó ṣe irun mọ́sìn, ó tún ń ṣèpù irun, ó ti ń gẹrun bí irun ọkùnrin. Kò fẹ́ ká ẹ mọ̀ pé nǹkan tó ń ṣe òun gan nínú ara ó ju ti òkété lọ. Ohun tó ń ṣe olójú dúdú nínú ara tẹ́ rí yẹn, ó ju ti òkété lọ.
Ṣùgbọ́n òkété ò fẹ́ jẹ́ kí àwọn èèyàn kan sọ̀rọ̀ nípa kíní. Ẹ̀ rí wípé mo sọ fún yín, ìwọ tó bá ti ń rí àwọn kíní tó fi ń flag, tó fi ń ṣe kíní yẹn, tó bá ti ń rí strange kíní lórí kíní yẹn, máa block kíní yẹn. Block wọn tìrantìran ni, block wọn tìrantìran ni. Ìwà tó ń wù nísìn, kò fẹ́ kí gbogbo èèyàn sọ̀rọ̀, ṣùgbọ́n òun fẹ́ máa sọ̀rọ̀. Ara dẹ̀ ti ń ní, a ti fẹ́ débi tá à ń lọ, ara ti ń ní, because ó ní iye ọjọ́ tó ń gan lè fi silent dà. Ẹ̀yin náà tẹ́ ẹ bá dẹ̀ wò ó, ẹ rí i pé kò jọ wípé bí odindi team yẹn gan ó dàbí kó náyọ̀. Ẹ rí i pé ojoojúmọ́ ló fi ń sunkún. Òun ni òkété fi ń kó ìpọ́njú, ló fi ń kó wa bá wọn. Àwọn onípọ́njú á dẹ̀ máa jẹ ìpọ́njú. Àwọn onípọ́njú wọn yóò máa jẹ ìpọ́njú. O ò lè fi odindi ẹbí kan kó o fi wọ́n sí inú òkùnkùn, kó o ní kán má sọ̀rọ̀, kó o ní kán má béèrè ọmọ wọn. Béèyàn bá tiẹ̀ lọ sọ́jà tàbí tó bá travel, ọdún 5 máa dé o. Ṣùgbọ́n ṣé àwọn ìyá ẹbí ìyá àbèjì lè mọjọ́ tí ìyá àbèjì fẹ́ padà? Ǹjẹ́ ṣé ìyá àbèjì tiẹ̀ fẹ́ padà wá mọ́? Táwọn olórí burúkú kan ò fẹ́ kí wọ́n béèrè n tó ṣẹlẹ̀ sí. Àwọn wèrè kan wọn ò fẹ́ kó béèrè n tó ṣẹlẹ̀ sí. Ẹ rí i pé gbogbo ìgbà ó máa ń ṣe bíi pé kó yí ọ̀rọ̀ lórí ọ̀rọ̀ ìyá àbèjì bọ̀, kò mọ bóyá fẹ́ gbé, because inú tó bá fẹ́ sọ náà ló ti máa túra ẹ̀fọ́. Àwọn fans ẹ̀, ó yẹ kó béèrè lọ́wọ́ ẹ̀ pé ṣé bó o ti gbé ọ̀rọ̀ lọ sọ́dọ̀ àwọn ọlọ́pàá, kí ló tún gbé ọ̀rọ̀ dé ọ̀dọ̀ àwọn DSS? Kí ló tún gbé? Because àwọn ọlọ́pàá ti rí àwọn nǹkan kan. Ká ní àwọn ọlọ́pàá ò rí bàbá àbèjì mú ni, a sì máa fi ọlọ́pàá, a sì máa fi threaten ọlọ́wọ́ síbi gidigidigidi. Ṣùgbọ́n ọlọ́pàá ti rí ọ̀rọ̀ ti kúrò lọ́dọ̀ wọn, àwọn ọlọ́wọ́ síbí ó ti kúrò lọ́wọ́ kíní. Ọlọ́pàá ti rí àwọn nǹkan tó fẹ́ rí. Ǹjẹ́ àwọn nǹkan tá a rí yìí wá dáhùn sí àwọn nǹkan tí ẹnì yìí sọ, wá dáhùn sí òun ló jẹ́ kó ṣe kíni, kó yẹra pátápátá. Àwọn nǹkan tí ẹni tó dẹ̀ rán lọ tó ní pé bàbá àbèjì tí wọ́n bá ti ń béèrè ọ̀rọ̀ lọ́wọ́ ẹ̀, kó sọ wípé kó lọ bá lọ́ọ̀yà, kó lọ bá lọ́ọ̀yà, òun ò ní tó fẹ́ bá òun sọ. Lọ́ọ̀yà èwo? Ṣé lórí òdodo táwọn ọlọ́pàá fẹ́ mọ̀ lọ́mọ nípa wá bá lọ́ọ̀yà? Lọ́ọ̀yà ta ni? Ṣé lọ́ọ̀yà gan inú tó ń sọ yìí tó ń ṣẹlẹ̀ yìí, ṣé lọ́ọ̀yà gan ní òdodo tó fẹ́ sọ? Ṣé lọ́ọ̀yà yẹn gan ní nǹkan táwọn gan fẹ́ sọ? Pẹ̀lú gbogbo tá à ń rí yìí, lọ́ọ̀yà gan ò sọ nǹkan tí òkété ń ṣe. Lọ́ọ̀yà gan ò sọ̀rọ̀ ń pọ̀ ọ̀rọ̀ ìyá àbèjì, ṣùgbọ́n wọ́n fẹ́ máa dá, wọ́n fẹ́ máa sáré sí lábẹ́. Ìmù gan gbogbo nǹkan tí wọ́n ń kọ àti petition tí wọ́n ń kọ, wọ́n ò kọ petition lórí ọ̀rọ̀ ìyá àbèjì. Ọ̀rọ̀ pé wọ́n ń bú òun, òun ló ń dọ́gbọ́n fẹ́ clear kọ́ṣà lè ti àwọn èèyàn mọ́lé. Kọ́ lè ṣe kí ni? Kọ́ lè ti àwọn ènìyàn, kọ́ lè tì wọ́n mọ́lé. Àwa dẹ̀ sọ fún ẹ pé nǹkan kan ti gbá nǹkan kan n tí wọ́n set lẹ́yìn ẹ, ó máa já ẹ lójú láìpẹ́ yìí. N tó set lẹ́yìn, ó máa já ẹ lójú. Ohun tó gbé kalẹ̀ sẹ́, ó máa tó pariwo, ó máa pa. In fact, ó yẹ kọ́ ẹ máa mọ̀ pé inú ọ̀rọ̀ mi tó bá ti ń tásìkò ẹ̀ máa mú bí àdíìsì ní ọ̀rọ̀ mi, bí Bible verse òun lọ̀rọ̀ mi. Èyí tí mo ti sọ kọ́rọ̀ tó máa gbogbo wọn nǹkan báyìí tó máa wáyé, ó sì ń wáyé lọ, ó sì ń ṣẹlẹ̀ lọ, ó sì ń ṣe kíni, ó sì ń ṣẹlẹ̀ lọ.
So má lọ fi ìyẹn sí agbárí ẹ ní pé èèyàn ń jealous ẹ, èèyàn ń ká wọn kan lára. Kí n tó kúrò lọ́dọ̀ ẹ, kí n tó kúrò lọ́dọ̀ ẹ ni mo ti ń sọ fún wọ fún ara ẹ lórí show gan. Mo sọ fún ẹ, yé máa dárúkọ mi lórí show because ó ń bọ́ sí bí kinní fún àwọn speaker ẹ̀sẹ̀ tó kù. Meanwhile, àkúrò ń bẹ̀ tán, kò sí tó yọrí. Àkúrò ń bẹ̀ gan tán, kò sí tó yọrí sókè because o ò fẹ́ kí gbogbo wọn jẹun. Ihun tó kó sí ẹ lágbádá ló fẹ́ jẹ́ kó máa ṣí àwọn. Ihun tó kó sí ẹ lágbádá ló jẹ́ kó fẹ́ máa ṣe kíni, kó máa ṣí àwọn bí ìgbà wípé wọ́n wà relevant. Tó bá tún di wípé ara tútù fẹ́ tù ẹ́, wàá tún rí tó fẹ́ lé. Meanwhile, inú àwọn tó tútù mì nínú wọn, bí àwọn ọ̀bẹ ìjà tó o ti mì ní wọn. Olóbùkú ẹ ṣọpọ̀ kéku ẹ. Ìwọ òdẹ ń jà fún yàn kẹ́bí yẹn tòrò. Kò sẹ́bí tó jà fún tẹ́bí yẹn tòrò. Ìsáídà kọ́kọ́ gbọ̀tọ̀ lọ ọ̀ kíyàwó gbọ̀tọ̀. Ìsáídà kí ẹbí ìyàwó gbọ̀tọ̀ ọ̀ kí ọkọ kó gbọ̀tọ̀ ọ̀ kí ẹbí ọkọ kan náà ò báyàwó ṣe. Which means ohun tó ń wish fún àwọn ènìyàn, ó ń ṣẹlẹ̀ sí ìwọ fúnra ẹ̀. Ohun tó ń wish fún àwọn ènìyàn, ìwọ fúnra ẹ̀, ó ń ṣẹlẹ̀ sí ẹ. Ṣùgbọ́n bó o ṣe fẹ́ ṣe òun ló mọ̀. O torí wípé àwọn èèyàn kọ́ lè máa sọ ọ̀rọ̀ ẹ, wàá níyàn fún ẹ ní 10 million. Meanwhile, o fẹ́ máa fi pẹ́pẹ́ àwọn èèyàn kan, which means àwọn tó ń fẹ́ máa fi pẹ́pẹ́ wọn ò rí ẹ. Ìgbà tó bá wá rí wípé àwọn ẹni wọ̀nyí wọn ò rí ẹ, wàá ẹ̀ṣẹ̀ wá máa reduce owó. Wàá ti sọ wípé iye tó fẹ́ fún àwọn èèyàn tiẹ̀ rèé o, iye tó fẹ́ fún àwọn èèyàn rèé o. Tó bá ti wá rí pé o ti sọ kíní yẹn, o ti mú òkìkí wá. After that, ẹni tó bá ní o máa fún 1 million, tó bá ní o máa fún 500, ó sì di pé kó máa fún wọn ní 150 because kò sówó kankan tó wọlé, kò sí owó kan tó wọlé. Kọ́ ka àwọn 10 10 people tọ́nà náà fẹ́ empower, ṣé wọ́n pé 10 people nígbà yẹn gan? Ṣé wọ́n pé? Wọ́n pé, because o mọ̀ pé àwa mọ amọ̀ ẹ. But ohun tí mo ṣe fún ẹ ni wípé mi ò fi ara mi wọ̀n ẹ, because tí n bá bẹ́yàn ṣe, tí n bá fi tí inú 10, mẹ́ta lásán ni máa gbé kalẹ̀ fún ẹ. Mi ì ní jẹ́ kó mọ bí mo ṣe rí. Màá dẹ̀ wà síṣẹ́ pẹ̀lú ẹ, pẹ̀lú gbogbo nǹkan tí wọ́n fẹ́ bẹ́ẹ̀ ṣe, màá ṣe pẹ̀lú òdodo fún ẹ. Àfìgbà tí n bá rí wípé o fẹ́ ṣe aburú pẹ̀lú mi náà ní máa ṣe kíni, ní máa yẹra fún ẹ bí mo ṣe ṣe fún ẹ òkété. Bí mo ṣe ṣe kíni, bí mo ṣe ṣe fún ẹ. Kọ́ béèrè lọ́wọ́ ẹ pé ṣé wọ́n ń fi fọ́tò wọ́n fi ń ṣe kíni self. Adébísí Owólabí, thank you for stars. Ṣé wọ́n ń fi selfie fọ́tò, ṣé wọ́n ṣe Facebook ń wà láti ṣe monetization? But orí mi ń rí wípé ẹni tí ò ka ìwé, orí mi ń rí ẹni tí ò ka ọpọlọ. Mo dẹ̀ dìídì sọ fún ọ̀rẹ́ mi bíbá yìí pé máa jẹ́ kó mọ ohun tó ń pè, máa jẹ́ kó mọ irú èèyàn tí mo jẹ́, pé o fẹ́ lo ohun tó fẹ́ fi bá mi jà, o fẹ́ múlẹ̀. Ìjọ́ tó dẹ̀ ti bẹ̀rẹ̀ sí mú ohun tó fẹ́ fi bá mi jà, lèmi náà ti mú nǹkan tí mo fẹ́ fi bá ẹ jà lẹ̀. Ṣó ti yẹ? Òun ló fa gbogbo àwọn saga tí mo bẹ̀ ṣe. Ṣó wá rí this particular own eléyìí, justice ni mò ń bá ẹ fà, justice ni mò ń bá ẹ fà. Eléyìí ò ń ṣe saga, eléyìí kò ń ṣe saga. À ń béèrè nǹkan tó gbẹ̀mí lẹ́nu ìyá àbèjì, because ìgbà tí mo ṣì wà lọ́dọ̀ ẹ náà ni ọ̀rọ̀ ìyá àbèjì ti bẹ̀rẹ̀. O ò dẹ̀ lè sọ fún gbogbo àgbáyé pé mi ò sí nínú ọwọ́ ìyá àbèjì. O ò lè sọ wípé mi ò fún ẹ ládvice. Ó sọ fún ẹ, fẹnu ra ẹ sọ, láì mọ̀ wípé gbogbo àwọn nǹkan tá à ń sọ yẹn, wàá gbọ́, wàá lò ó, kọ́wọn èèyàn lè fi ṣe kíni, kọ́wọn èèyàn lè fi dá owó.
Thank you to white ọ̀lànàbí, thank you. Wàá jẹ́ gbogbo àwọn nǹkan tá àwọn emotional things táwa rò wípé à ń sọ wípé tó jẹ́ pé ó máa ṣe àwọn emotional things pé a kò yẹ kó dẹ̀ rí báyìí o, ó nídìí nǹkan báyìí o, tó jẹ́ pé a máa sọ pé meanwhile ìwọ tá náà fi ṣaṣojú síbẹ̀, ó máa ṣe fún wọn àṣepé tara tiẹ̀ ló ń kó jẹ. Irú wọ olóṣì ara ẹ, ó wá pẹ̀lú máa bá wọn bú Buhari ńgbà kan, òun pẹ̀lú máa bá wọn bú Tinubu. Sáwà ṣàbí. Ó lè máa pẹ̀lú máa bá wọn bú kíní yẹn. Ordinary ìjọba kọ̀rọ̀ tó ń ṣe lásán, ó rí kójọ. Ìjọba kọ̀rọ̀ náà ni wípé kọ́ ní kò ṣe nǹkan fún lágbájá kọ́ má rí. Good morning. Ìjọba kọ̀rọ̀ tó ń ṣe náà nìyẹn. Kọ́ ní tàmẹ̀dù yìí o, ó nídìí ẹ̀pù o, wà wá máa ní kọ́ máa lọ wá àwọn tó bá ti jẹ́ pé bíyá àwọn tó yẹ pé tó bá máa gbé wá báyìí, wọn ò ní lè, àwọn èèyàn fẹ́ dáwó fún wọn. Dọ̀kásì ṣàlàyé hospital wo àti wípé health care wo òun ni àwọn ìyá àbejì tí wọ́n lọ nígbà tó wà lọ́dọ̀ ẹ̀. Ọ̀rọ̀ tá à ń béèrè lọ́wọ́ ẹ simple gan, tó jẹ́ pé simple question náà lè yẹ kó fi máa dá wa lóhùn. Simple question náà ló yẹ kó máa fi dá wa lóhùn gbogbo àwọn nǹkan tá a máa ń bi ẹ́ yìí. Ṣùgbọ́n mi dá pé o ò ní nǹkan kan, o ò mọ̀ pé ọ̀rọ̀ máa bá ẹ̀yìn yọ báyìí. O ò mọ̀ wípé ọ̀rọ̀ ó máa bá ẹ̀yìn yọ, o ò mọ̀ pé ibi tó máa já sí leléyìí. Tí wọn náà bá dẹ̀ wò ó, wàá rí i pé o ti ń tán bí ẹni ìtàn. O ti ń tán bí ẹni ìtàn. Sórí àwọn tó ń fún àwa ní star lórí ibi, àwọn kì í ṣe competition. Wàá ṣáàrí bọ́wọn olówó ńlá ṣe wà ń bẹ̀ tó ń fún wa náà ni wọn tó bá ní 50 tó yẹ kó fi support wọ́n fi ń ṣe a ṣe competition. Ìwọ ló máa ń ṣe competition. Èyí tó fẹ́ máa ṣe pẹ̀lú mi yẹn is like competition. Nke bí yẹn fún mi star, èrò wa fẹ́ gba 30 kìíní kan, èmi bó jẹ́ 200 star lọ́fà wa ń bí, àwa dúpẹ́ pẹ̀lú ẹ̀. Àtúlẹ̀ wà ń jọ mí ká tún gba 10,000 star. Ìyẹn bó ṣe ń lọ nìyẹn. Ṣó wá rọ̀ wọn tó fẹ́ fi o fẹ́ máa fi wò pé káwọ́ lè wá, pé káwọ́ lè wá fún star yẹn, ọ̀hún ṣe tiwọn bẹ́ẹ̀ because ọ̀hún òun ṣe oore competition. Ohun tó ń bẹ tí gbogbo èèyàn ọmọ Nàìjíríà tá à ń béèrè lọ́wọ́ ẹ̀ ni wípé jáde kó wá explain or kó gba Àbújá lọ níbi tí wọ́n ti ń wá ẹ. Ìyáàfin Bámidélé Mukima lẹ́gbàá ojúmọ́ ire ọ̀sẹ̀ yìí yóò sàn wá fún, á sàn wá fún àmín, àmín, àmín mà. Ẹ̀ka ẹ bá wa ṣe àmì sí àdúrà mọ́mi wa yẹn, àdúrà lọ ṣe fún wa, mo ti pín ní ẹ̀. Wá wo àtijọ́ tí aláǹtakùn ẹ Dorcas, ìbéèrè tí mo fẹ́, question tí mo fẹ́ fún ẹ tàbí àṣàyàn ọ̀rọ̀ tí mo fẹ́ fún ẹ yìí. Aláǹtakùn ẹ ó sọ fún gbogbo àwọn télọ̀, ó ní ọwọ́ mi lẹ́ẹ̀tì máa ra òwú o, ó ní ọwọ́ mi lẹ́ẹ̀tì máa ra òwú tẹ́ ó fi máa rán aṣọ. Àwọn télọ̀ náà wọ́n ti gbà. Ó bá di ọjọ́, aláǹtakùn bẹ̀rẹ̀ sí takùn dílé, takùn sọ́nà, takùn sí gbogbo kíní. Ó wá lọ bá àwọn télọ̀, ó ní 200 ọdún lónìí ẹ sì máa lo òwú lọ ní o, 30 ọdún lónìí ẹ sì máa lo òwú lọ ní. Àwọn télọ̀ bá mú òwú aláǹtakùn, bí wọ́n ṣe ń fà á ló ń jábútẹ́, lọ́ ṣe ń fà á ló ń jábútẹ́. Ọ wá sọ fún ọ ní òwú tó ń hun ara rẹ ni òwú yìí ni ó ti wúlò, òwú rẹ ò lè wúlò fún gbogbo àgbáyé.
Lẹ ṣe rí wípé òwú aláǹtakùn kò lè di ordinary igi. Gbogbo owó tó o ti kó jọ níbi ìwà iṣẹ́ ẹbí, wàá rí wípé gbogbo àwọn tó o fi owó yẹn ṣe ní oore, wàá rí pé wọn ò ní oore, wọn ò rí oore gbà. Wàá rí pé gbogbo àwọn tó o náà fún ní owó yẹn, ọ̀nà pẹ́pẹ́dẹ̀m ló fún wọn. Wàá sọ fún mi èyí tó ní ẹnu ọpẹ́. Òwú aláǹtakùn ni àwọn owó tó kójọ ńgbà yẹn. Ìfù gan, owó yẹn gan ò wá wúlò fún ẹ ń sìn, o ò mọ ibi tó ti ń wúlò náà níbi tó ti fi ń ṣe ẹjọ́ lọ́wọ́lọ́wọ́. Òwú aláǹtakùn, àwọn owó tó kójọ, ibi tó ti fi ń ṣe ẹjọ́ lọ́wọ́lọ́wọ́ ni owó náà ti ń wúlò fún ọ. Ìwọ náà dẹ̀ mọ̀, ìwọ fúnra rẹ̀ o mọ̀ wípé o ti kẹ́ran. Àwọn tó bá fẹ́ bẹ́ẹ̀ sọ̀rọ̀, ọ̀rọ̀ tó wà nílẹ̀ nìkan máa dáhùn sí. In fact, ọ̀rọ̀ ìyá àbejì gangan, òun gangan ni ká máa sọ, ṣùgbọ́n wọn ò ní tó fẹ́ sọ because irọ́ gan nìwọ gan fìdí wọn. Irọ́ òun ni ìwọ gan, òun lòún fìdí wọn. Òun lódodo kan tó fẹ́ sọ fún wọn. Dẹ̀wò o, nínú gbogbo àwọn dìdìrìn tó ń wá tẹ̀lé ẹ tó ń ṣe kínní yìí, o ò rí bátù wọn jàrí, àwọn ló ń ja bátù, wọ́n máa sìn ẹ́ kú ni, àfi tó bá gbọ́n. Àfi tó bá ṣe kíni, àfi èyí tó bá gbọ́n. Ẹ̀yin èèyàn, ẹ bá wa ṣíà ètò wa, ẹ máa bá wa ṣíà ètò wa. Mo dẹ̀ ń dúpẹ́ lọ́wọ́ yín tẹ́ ń bá wa ṣíà ẹ̀. Mo dúpẹ́ lọ́wọ́ yín tẹ́ máa ń bá wa ṣíà ẹ̀. A máa ń dúpẹ́ lọ́wọ́ yín, à ń dúpẹ́ gidigidi gidigidi gidi, à ń dúpẹ́ gidigidi gidi lọ́wọ́ yín. Ọlọ́run á máa bá wa san gbogbo yín lẹ́san dáadáa. Sórí tọ́rọ̀ ti tèmi bá ń dùn ẹ́, má jẹ́ kó dùn ẹ́. Ọ̀rọ̀ mi tó bá ń ká ẹ lára, má jẹ́ kó ká ẹ lára. Gbà wípé wọ́n ń pè nǹkan kan ní wípé tí ọmọdé tó bá ń gé igi nígbó, àwọn àgbà lọ́mọ ibi tí ó máa wó sí. Mo mọ̀ pé àwọn tó jẹ́ èèyàn ẹ gan, tó jẹ́ pé àwọn tó bí ẹ, wọ́n á ti sọ fún ẹ pé ìwà rádaràda tó ń wù yìí, but èsì tó máa ń fún wọn ni ò jẹ́ kí wọ́n lè ṣe kíni, kí wọ́n lè sọ wípé àkọ́ lè pariwo wá sórí ayélujára. Wọ́n máa máa bá ẹ sọ̀rọ̀, ṣùgbọ́n o kì í fẹ́ gbọ́. Mo dẹ̀ àwọn tó jẹ́ pé wọ́n kúrò lọ́dọ̀ ẹ gan, tí ń ṣe pé wọ́n wá sọ́dọ̀ wa ń bí gan, á bá wọn yọ̀. Tọ́wọn náà bá wo inú ìgbésí ayé wọn, wọ́n á rí dáradára tọ́lọ́run ń ṣe nínú ayé wọn sìn. Wọn ibẹ̀ yẹn, owó aláǹtakùn tí mo fi pàtàn fún ẹ náà ni máa tún fi ṣe ibẹ̀ yẹn. Wọ́n ti fi òwú aláǹtakùn, wọ́n ti fi dè wọ́n. Ẹni tí wọ́n bá fi òwú aláǹtakùn dì títí ayérayé kò ní já. Èyí tó bá ń ṣe kíni, èyí tó bá mọ̀nà re tẹ́lẹ̀ kò lè ríre, kò ń ṣe pà ń ṣépè. Èyí tó bá náà ń ṣiṣẹ́ gan, tó yẹ kó ti wà ní post kan, kò lè rí post. Wọ́n kàn máa máa já wọn wálẹ̀ ni, because inú ibẹ̀ yẹn, inú ẹgbẹ́ òkùnkùn kan ni. Wọn kì í tún ayé èèyàn ṣe níbẹ̀. Tó o bá mọ́kọ débẹ̀, wọ́n máa bẹ́ẹ̀ pín jálajàla mọ́ra wọn lọ́wọ́ ni. Tó o bá kí ń ṣe wáńkì wáńkì tẹ́lẹ̀, tó o bá débẹ̀ yẹn, tó bá dàbí pé mo parọ́, Ìwọ tó bá wà níbí kàn ra sí fake profile kan, lọ fi máa bá wọn wò ó, kó o gbé fọ́tò ẹ̀ síbẹ̀ bí ọkùnrin ni ẹ́, kó o jẹ́ máa jẹ́ orúkọ ọkùnrin ẹ́. Ọdẹ nídìí ọkùnrin nínú team yẹn because wọ́n pọ̀ bí eṣú, obìnrin ní gbogbo wọn pọ̀ jù, wọ́n dẹ̀ nídìí ọkùnrin. Tí àgbàna ọkùnrin bá wọ ibẹ̀ yẹn, ẹ́ á jẹ èyí tó máa jẹ nínú ìdí, á tún jáde ni. Hello. Tí àgbàna gbólá tó bá wọnú team òkété, á jẹ èyí tó máa jẹ. Ẹ rí pé ó ti sú jòbòtúlà náà. Ẹ rí nǹkan tí yẹn gan run, tẹ́ bá ń gbọ́ rẹ rẹ́run, àbí ẹ gbọ́ gbogbo àwọn nǹkan tá a ní ó dánwò nínú gbogbo àwọn ọmọ inú Ìwòwò Nation. Tó bá ti gbé condition àbá ìpẹ́, má worry, má bá yín gba empowerment jáde, má bá yín gba empowerment jáde. Ṣùgbọ́n ìwọ náà gbọ́, ọmọge òmẹ́yìn lélẹ̀ ò lè rí promotion, ọmọge òmẹ́yìn lélẹ̀ ò lè rí promotion. Ìwọ ńkọ́? Kí ló fẹ́? Kí ló fẹ́? Kí ló fẹ́? Èmi ni mo lè bá sọ̀rọ̀. Ẹ rí gbogbo túta ní ó pa ládẹ̀yìndẹ́yìn. Òun gan ti ṣe kí ni, ó ti àgbàná bọ́ọ̀lì, ó ti wọnú team yẹn, òun náà ti jẹ́ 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 jẹ́, ó ti sú. Ajá ẹ ti tẹnu bọ sọ́kàwé, ó jẹ̀gbẹ́jẹ̀gbẹ́, ó tún sùn sínú ìgbẹ́. A sọ fún àṣẹ̀ṣẹ̀ ń sọ yẹn fún yín. Tí àgbàna gbólá, ìyẹn bọ́ọ̀lì tó wà lábẹ́ ọkùnrin, tó bá wọnú team yẹn, òun ni mo ṣe ń repeat yìí, ẹ ó máa jẹ èyí tó máa jẹ pé wo àgbàna ò lè, kò lè gbá kínní ilẹ̀ bí. Torí ẹ̀, gbogbo àwọn ìwà bàjẹ́ yìí ló fi ibẹ̀ yẹn ṣe ibùgbé. N tó dẹ̀ da kò lè ti ibẹ̀ yẹn jáde. Ohun tó da kankan kò lè ti ibẹ̀ jáde. Ẹni tí wọ́n fi ṣe lórí, kí ni gain tó wà lára ẹ̀? Kò sí gain kankan, kò sí gain kankan lára olórí tí wọ́n fi ṣe olórí wọn. Bí kò mú ọkọ lọ́kọ. You got. Bí kò mú ọkọ lọ́kọ. Bismillah. Kó máa lọ sọ ìdí sí, kó mú ọkọ lọ́kọ, kó máa lọ ju ìdí sí, kó máa lọ ju àyà sí. Tóun náà dẹ̀ mọ̀ wípé òun ò ní nǹkan tóun lè fi defend. So tó bá ti wá rí, ẹ wò, ṣé ó yẹ kó tiẹ̀ pín bàbá àbèjì àti ìyá àbèjì níyà? Bàbá àbèjì o àti ìyá àbèjì, ṣó yẹ kí ó pín wọn níyà? Ẹ jẹ́ ká sọ̀rọ̀ sọ̀kan ọ̀nà. Ṣó yẹ kí ó pín wọn níyà? Kò yẹ kó pín wọn yà. Bò ní ta wípé kò mọ bí àdùn kíní ẹ ṣe rí, kò mọ bá dùn kíní ẹ ṣe rí, but ó wá ń fẹ́ máa fi wọ́n cascos. Ó ti fi wọ́n cascos báyìí. Ọkọ ti gbọ̀tọ̀, ìyàwó ti gbọ̀tọ̀. Tí bàbá àbèjì gan tó bá di pé ó lọ, ó lọ, ó lọ, ó padà dé, ìrònú ìyá àbèjì tó bá yẹ pé ó wà nínú àwọn nǹkan tó jẹ́ pé ọwọ́ ẹ̀ wà nínú ọ̀rọ̀ ìyá àbèjì, kò ní fọ́nì ní pé ìrònú yẹn ló máa pa. Kò dẹ̀ síbi tó o lè jáde lọ, òkété, kò síbi tó o lè jáde lọ, kò sáájò tó lè ṣe fún ẹ. Ẹ̀jẹ̀ á máa rùn ní ẹ̀jẹ̀ ènìyàn, ó máa máa tìyàn. Ìwọ náà wò, wọn ò fọwọ́ kàn ẹ́. Àwọn àìfanibánijà tí ń kọlù ni wàá rí wípé ìwọ gan ti oko òrókò bọ́ sí oko òrókò dóni. Wàá rí pé òun ti oko òrókò bọ́ sóko òrókò do. Ohun tó gé ẹ jẹ, òun ló fi ìrù, òun ló fi na olójú dúdú.
Ẹ rí i pé orí social media ó sinmi lẹ́nu jọ́ mẹ́ta yìí. Ẹ rí i pé bully ó sinmi. Ẹ rí i pé àwọn méjèèjì wọn ò rí nǹkan jájẹ. Wọn ò ṣe kíni, wọn ò rí nǹkan jájẹ. Ládùrú nǹkan tí wọ́n ti fi orí àwọn èèyàn gbà lórí ìkànnì yìí, ó fi orí àwọn èèyàn gba ilé, o kó fọkùnrin kan, ó fi orí àwọn èèyàn gba mọ́tò, wọn ò rí mọ́tò yẹn. Èmi wá fi orúkọ ara tèmi, mo fi gba fóònù lọ́wọ́ àwọn èèyàn olólùfẹ́ tèmi. Ó sì ń sunkún ẹ̀, ó sì ń sunkún ọ̀rọ̀ fóònù yẹn. Ọmọ, má sunkún lórí ọ̀rọ̀ fóònù. Ìtaláwà, ọ̀rọ̀ ìyá àbèjì ni mo fẹ́ kó o sọ. Ọ̀rọ̀ ìyá àbèjì ni mo fẹ́ kó o sọ. Ṣó ń gbọ́ mi? Because àìní tẹ̀lọ́rùn tó a sì ń sọ wípé ó ń bá ìjà látọjọ́ tó ti pẹ́ náà ló sì ń bá ìjà. Àìní tẹ̀lọ́rùn tá à ń sọ wípé ó ń bá ìjà láti ọjọ́ tó ti pẹ́, òun ló ń bá ìjà. Ìgbà tí godmother àná tí ẹnìkan tí ó jọ pè yín sórí fóònù papọ̀, àfìgbà tí mo dán kinní yẹn wò, tí mo rí wípé wọ́n pè èèyàn, àwọn èèyàn kan pè mí ní group call, ni mo mọ̀ wípé èèyàn lè yọ nọ́mbà èèyàn sọ́tọ̀. Nǹkan tó ṣe nìyẹn. Ìwọ fi ọ̀nà ẹ̀bùrú gbí, ó fi gbí lọ là ní. Nígbà tó fẹ́ ra fóònù fún wọn nìyẹn o. Ṣé o rí pé fóònù tèmi, ọ̀nà tó bá jẹ́ ní ìlò fi bá wá, mi ò forúkọ ẹ gan rà, mi ò fi orúkọ ẹ rà, mo béèrè fún ara tèmi ni. Fóònù ti wọ lásán, ọ̀nà tó fi ra fóònù tiẹ̀, wọ́n pè yín sórí fóònù báyìí, wọ́n yọ nọ́mbà yẹn lọ́tọ̀, ó fi pè ẹni yẹn padà ni. So bẹ́ẹ̀ ni ẹ ṣe ń sọ nígbà náà, kò tètè yé mi, àfìgbà tọ́wọn èèyàn sọ fún pé ó lè ṣẹlẹ̀ bẹ́ẹ̀ o. Ṣùgbọ́n an option ju wípé kádọ́gbọ́n kọ́fà díẹ̀ lọ. Ṣùgbọ́n still, ó padà ṣe kíni, ó padà fẹ́ ṣe kíni, kó o bẹ́ẹ̀ nìyẹn ja ìjà brutal. Ẹni tó ń fẹ́ bá jẹ̀jà kíní ọ̀hún, tó jẹ́ pé nǹkan tó ṣẹlẹ̀ tó ṣe kò yẹ kó kí ẹ mọ́, òun sì ń kí ẹ. Wàá rí pé tó o bá sì wò ó sì jẹ́ ẹni tó náà yọ ọkàn ni. Òun ló jẹ́ kí kinní yẹn dùn arábìnrin náà gbà yẹn. Ṣùgbọ́n nísìnyí, ṣé o rí pé kó gbé sójú mọ́ gbogbo àwọn nǹkan tó wá ti gbà ní ìkíá godmother yẹn, kí wá ló kí ni tó dún fún ẹ lónìí? Godmother yẹn dọ́dọ̀ ẹ, ó fìdí kalẹ̀ sọ́dọ̀ ẹ báyìí ni ìyá yẹn kàgbákò, kọ́lọ́n yọ ìyá yẹn. Òun ló ṣe kí ni, ló ka àgbákò lọ́wọ́ tí ìyá yẹn dẹ̀ ṣiṣẹ́ bẹ́ẹ̀ yẹn báyìí. Kí ló tún ṣe? Ó sáré wá yọ owó ẹ kúrò ní lẹ́sẹ̀kẹsẹ̀. Lọ́wọ́ tó ti mú báyìí ló jáde. Owó tó ti sọ nígbà kan pọ́n fún ẹ, lẹ́sẹ̀kẹsẹ̀ wá sọ pé kò fún ẹ. Meanwhile, olówó ti dé o. Gbogbo àwọn nǹkan tó o bá lọ fi owó yẹn rà, tó bá lọ wò wípé o máa fi ṣe ságà, ìyá yẹn ò ní lè sọ̀rọ̀. Ìyá máa sọ̀rọ̀ o. Good morning, mọ̀mí Yẹ́misí Olúfẹ́mi. Ìyá máa sọ̀rọ̀ o.
Tó bá wò wípé wàá tọ̀nù ẹ̀ mọ́ lọ́wọ́, kò sí ní tó máa ṣẹlẹ̀, kò sí ní tó máa ṣẹlẹ̀, nǹkan máa ṣẹlẹ̀. O ti gbọ́, nǹkan á ṣẹlẹ̀. Gbogbo àwọn ìwà burúkú tó ń wù, a dúpẹ́ wípé a ti ń gbà wọ́n lọ́wọ́ ẹ̀. Àwọn tó ń gbọ́rọ̀ wá bá ẹ gan tó rò pé ẹni tó ń gbàyàn nínú oko ẹrú ni ẹ́, àwọn náà ti gbọ́n. Wọ́n ti ṣe kí ni? Wọ́n ti gbọ́n. Ṣùgbọ́n ju gbogbo ẹ lọ, Ọlọ́run á túbọ̀ jà fún ìyá àbèjì. Gbogbo àwa tá à ń sọ̀rọ̀ justice for ìyá àbèjì, ẹ má jẹ́ kó sú yín. Èmi náà kò lè ṣe mi, òun fúnra rẹ̀ mọ̀. Òkè tẹ́ fúnra rẹ̀ mọ̀ wípé kò lè sú mi, ó mọ̀. Ó mọ̀ pé many many distraction ti wá, bó ti látọ̀dọ̀ ẹ̀, bó ti látọ̀dọ̀ wọn ẹrú ẹ̀, ó mọ̀ pé ó ti wá lóríṣiríṣi. Ó mọ̀ pé mi ò ń fọ́ fún gbogbo nígbà tá a ṣe wà lọ́dọ̀ ẹ̀ gan, ó mọ̀. Ìgbà tá a ṣe wà lọ́dọ̀ ẹ̀, òun gan mọ̀ ní pé ah, distraction ò lè ṣẹlẹ̀ sí bọ̀bọ̀ yìí o. Gbogbo yín lẹ mọ̀ bó ṣe máa ń operate. Gbogbo yín lẹ mọ̀ bó ṣe máa ń operate. Nígbà tí àṣírí ẹ̀ tú pẹ̀lú òun àti Jòbótúlà tó ń wá kí n máa jáde fún Sister Mope, tó dẹ̀ yẹ pé èmi ò lè jáde irú ìjáde tóun ní kí n jáde yẹn, àfi kí n ṣe kí ni, àfi kí ibi tí nǹkan ti bẹ̀rẹ̀ sí ká lára nìyẹn. Torí ẹ̀ ó sì máa ṣe fún àwọn speakers ẹ̀ yẹn tí mo wò wípé ah, báwo mo ṣe máa sọ̀rọ̀ àǹtí Mopé tí mi ní sọ̀rọ̀, ṣebí ẹjọ́ wà ní ibi tó sọ yẹn ni, ìwọ nìkan ló máa sọ wípé o plain, jẹ́ kí n sọ̀rọ̀ Jòbótúlà. Ibẹ̀ ló ti fẹ́ shut up mi, ibẹ̀ ló ti fẹ́ dẹrù. So nǹkan tó wá rò pé òun ní lọ́wọ́ kọ́ ló mọ̀ pé mo ní lọ́wọ́. Ṣé o mọ̀ wípé a sì já bátù yẹn ti sí ni tí mo fi gbé kalẹ̀, tí mo fi mú justice for Ìyá Ìbejì. Fóònù yẹn, fóònù tí ẹrù wà ń bẹ̀, ó yẹ kí n dọ́gbọ́n fi wọ̀nyí ni. Fóònù tí ẹrù wà ń bẹ̀, where is that? Mo ń bọ̀, mo fẹ́ fi nǹkan kan wọ̀n ẹ́. Mo fẹ́, ṣé mo lè yọ o? Mo fẹ́ yọ wo fóònù tí ẹrù wà ń bẹ̀. Ṣé o ti rí fóònù tẹ́rù wà ń bẹ̀? Òun nìyẹn. Fóònù tẹ́rù wà ń bẹ̀, òun ló ti rí yẹn. Fóònù tí ẹrù wà ń bẹ̀, òun ló ti rí yẹn. Mo bẹ́ẹ̀ gbé yẹn tì ní. Mo bẹ́ẹ̀ ṣe kí ni? Mo bẹ́ẹ̀ gbé yẹn tì. Bọ̀ sórí justice for Ìyá Ìbejì kò pàtẹ́ mọ́ yẹn rárá. Wà á rí pé torí ẹ̀ mo ṣe gbé tì. Wà á rí pé torí ẹ̀ mo ṣe kí ni? Torí ẹ̀ mo ṣe gbé tì. Ìgbà tí mò ń bẹ jàjà yẹn gan, àwọn ẹrú ẹ̀ gan ò lè defend yẹ, because nínú irọ́ tó fẹ́ pa, ìwọ gan fúnra rẹ ti gbé jáde. Nínú irọ́ tó fẹ́ pa, ìwọ fúnra rẹ ò gbé jáde. So àwọn èèyàn á lè rí irú bí bitterness ṣe wà lára ẹ̀. So nígbà tí mi ò ti wá sọ̀rọ̀, tí mi ti against àǹtí Mopé mọ́, tó jẹ́ pé kò sí bí mo fẹ́ ṣe ọ̀rọ̀ yẹn, o ò lè gba òtítọ́ ọ̀rọ̀ lẹ́nu tèmi, àfi kí n sọ̀rọ̀ Jòbótúlà.